Ẹ jẹ́ ká wo àwọn ọ̀nà tí àwọn ènìyàn máa ń gbà kẹnu sí àwọn olólùfẹ́ wọn. Ẹ jọ̀wọ́ ẹ jókòó kí ẹ máa bá wa ká lọ.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ará mi. Mo ní ẹnìkan tí mo fẹ́ kẹnu sí. Ṣùgbọ́n ó ní èrò kan tí mo mà ní kẹ̀. Ó fẹ́ràn láti jáde lọ jẹun. Nítorí náà, ẹ ti mọ nǹkan tó wà lọ́kàn mi, àbí? Mo fẹ́ràn ẹni tí o jẹ́.
Lóòótọ́?
Lọlá, mo fẹ́ràn rẹ pẹ̀lú gbogbo ọkàn mi.
Ẹ̀ẹ́n.
Ṣé o máa fẹ́ mi?
Báyọ̀, o ṣé fún àwọn ọ̀rọ̀ dídùn ẹ. Ìwọ náà jẹ́ ènìyàn dáadáa. Bẹ́ẹ̀ni, mo gbà fún ẹ.
Wow! O ṣé.
Yen.
A máa ríra ní ipa kejì.
See you later.